Aráàlú ń ṣe ìwọ́de nítorí bí ọlọ́pàá ṣe mú àwọn tí Trump ní kó fi Amẹ́ríkà sílẹ̀. Ìfẹ̀hónúhàn tó lọ nílùú Los Angeles lórílẹ̀-èdè Amẹ́ríkà lórí bí àwọn ọlọ́pàá àti àwọn aṣọ́bodè ṣe mú àwọn tí ìjọba Donald Trump sọ pé kí wọ́n fi orílẹ̀-èdè náà sílẹ̀ ti wọ ọjọ́ kẹta báyìí. Àwọn olùwọ́de náà àti àwọn ọlọ́pàá ìjọba àpapọ̀ tí Trump ní kí wọ́n lọ pẹ̀tù sí ìwọ́de tó ń lọ ló ń kọlu ara wọn. Ìfẹ̀hónúhàn ọ̀hún bẹ̀rẹ̀ lẹ́yìn táwọn agbófinró mú tọkọtaya kan tó ń ṣe ìgbéyàwó. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tí ààrẹ Trump pàṣẹ pé kí wọ́n lọ sí ìlú Los Angeles láì sọ fún gómìnà ìpínlẹ̀ California àti adarí ìjọba ìlú Los Angeles yin tajútajú àti ìbọn tó ń lo ọta tí wọ́n fi rọ́bà ṣe láti tú àwọn olùfẹ̀hónúhàn ká. Ìwọ́de ọ̀hún ti búrẹ́kẹ́ sí lónìí ọjọ́ Ajé tí ìwọ́de náà wọ ọjọ́ kẹta. Dámilọ́lá Oyèṣọlá ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.